Good morning. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Báwo ni ṣá jí dáadáa, ṣá dẹ̀ sùn gidi? Ẹ káàbọ̀ sórí ìkànnì lórí ẹ̀rọ ayélujára. Happy New Week, beautiful people. How y'all doing? Jẹ́ n wò yín bí, àárín bí. Let me see who's online. Who's online? Who's the first person? Good morning, Ife Adeshola Akinade. Good morning, ma. Aderinsola Gold. Good morning. Tags button. Good morning. Kazim Adenaikon Adenoiki. Good morning. Bella Smart. Good morning. Good morning, Toyin Omoti. Good morning. Good morning. Good morning. Good morning, Jacobi Golden. Good morning. Miriam Olaide. Good morning. Ashandi Omodarasola èèyàn yìí ni wọ́n tiẹ̀. Good morning. You're welcome. God bless you. We thank God. Ọlọ́run ní ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ish. Ọlọ́run ló ń ṣe dáadáa fún ni. Good morning, everybody. How are we all doing? Did we sleep well? Ṣá sùn dáadáa. Ṣá sùn dáadáa lálẹ́ àná. We kúkú had fun yesterday. Èèyàn tó máa parọ́ ló máa sọ pé àní fun lálẹ́ àná. Adẹ̀kú bó ṣe ń lọ. Mercy, kí lorúkọ ẹ̀? Ṣé Mercy Aigbe or something? Àwọn yẹn náà tún bẹ̀rẹ̀ wèrè tiwọn látàlẹ́ àná. Kí ló ń ṣàwọn Nollywood yìí náà? Ṣé wọ́n fẹ́ pa wá nẹ̀? Ẹ jẹ́ ká máa parí ìkọ́kẹ́ tó máa bá wa já mi sí. Ẹ má fi ṣóò pa wá. Ẹ̀yin Nollywood àti kinní kan, ṣé Gentry àbí kí náà ń pe kinní kan Lanre Gentry. Ah, a máa mẹ́nu bẹ̀yìn náà láìpẹ́. Ẹ jẹ́ kí n sáré switch sí, ẹ jẹ́ kí n ṣe normal sórí ibi, kí n sáré kọ. Tí n bá ti ṣe tán, máa edit ẹ̀, máa forúkọ tiyín náà sí. Ẹ̀ dẹ̀ dáwọ́ rádaràda dúró. I have problem with silly men. I'm sorry. I don't care if anyway, àní tí sọ̀rọ̀ tí ẹ sìn, jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ ti Kẹ́misọ́lá náà. Good morning, Rukayat Hami. Good morning. Idowu Awu. Good morning. Good morning, ma Mommy Fadekemi Rufiat. Good morning. I appreciate you. There's a particular lady that I'm looking for on this platform. Her name is, let me check her name. I just want to appreciate her. Her name is Mojisola Ruth Omoboriowo. Thank you very much. I have been seeing you up and down all over the place. Thank you, Mojisola Ruth Omoboriowo. You are so beautiful. Thank you very much for the love and support. Just want you to know that I appreciate you. Princess Olubumi, good morning. Oluwakemi Hamid, Ami Oluwakemi Hamid, good morning. Good morning. Good morning, everybody. Adeoluwa Samuel, good morning. Okay, so let's get to this quickly. This is for our morning breakfast. Morning breakfast. It's always nice to have a breakfast in the morning. We are open for business. Number 833 Woolwich Road in London. 833 Woolwich Road in London. SE7 8LJ. Ibẹ̀ làwa wà táwa ti ń ṣe kínni.
Táwa tá a ti ń jayé, tá a ti ń gbádùn. Don't forget to click on the share button as you enter this broadcast or this live chat rather. Okay, so quickly, Nigerian government. Before I go into Mercy Aigbe. So this lady, beautiful lady by the name Kemi Sola, I posted it on the wall. I saw it on Sowore's wall before I posted it, and I decided to share it on my wall. So Kemisola Ogunniyi, she delivered a baby in prison, okay? She was arrested in Akure during the End SARS protest. She did not commit any offense. A picky point. She did not commit any offense. She was only going to the pharmacy for her mother, and Nigerian police arrested her. They claimed that she looked like EndSARS protester who burnt official PCG office. She had a baby in prison. Very beautiful baby. Baby is so cute. Okay. That's the lady. Okay. They made her had this sweet looking baby in prison. Very cute looking baby. And that's the lady. Very beautiful lady. She looks so innocent. And today, this morning, they are at the High Court Correctional Center, where they want to grant her bail. I just want us to listen to what this man has to say. Some of it, I think, is bullcrap.
We dey live now for High Court number 10, Olokuta Correctional Center, Ondo Road, Akure, where they wan hear the proceedings of Kemisola Ogunniyi, the hashtag EndSARS protester wey deliver baby for prison. Na last week Wednesday, Kemisola Ogunniyi born baby for Olokuta Correctional Center in Akure, the Ondo State capital. And na next week Wednesday, that is a day after tomorrow, na im suppose be the naming ceremony of the baby. If her lawyer no secure her bail, na im mean say na for inside correctional facility dem go give the baby bail. Kemisola Ogunniyi, na she dem arrest along with three others suspects by Ondo State Command of the Nigerian Police Force during the curfew imposed in Ondo State in the wake of hashtag EndSARS protest in October 2020, and wey dem accuse dem of arson, including the setting ablaze of the APC secretariat during the protest. The lawyer of the defendant, Tope Temokun, talk say him no understand how Ondo State government take dey twist the case, say make dem release am on bail unfailingly today, because say he no want make they do the naming ceremony of the baby for inside prison. But in a statement by the Ondo State government through the Attorney General and Commissioner for Justice, Charles Titiloye, Ondo State government don begin the facilitation of the bail and release from custody of Kemisola. According to the Attorney General, Kemisola Ogunniyi criminal trial dey pending for the court of competent jurisdiction, and with the intervention of the Ondo State government through the office of the Attorney General and Chief Judge of Ondo State, dem go release Kemisola on bail shortly. And he assure say the naming ceremony, dem no go do am for inside prison. He yarn say the office of the Attorney General of Ondo State remain committed to the rule of law by ensuring say the constitutional rights of the good people of Ondo State go dey protected at all times. Him add say him attention don dey drawn to the news item wey dey circulate on social media since 17th of June 2021 in respect say of Kemisola and defendant.
Now, point number one, did you hear what that man said? The news that is going around on social media, which means that the power of social media, the words that you utter out of your mouth is very, very powerful.
You see all those police officers, all these people, all these men that are in charge, all those women that are in charge, they have people that are watching what everybody is doing on social media. I know this lady's case is totally, completely different to that of Baba Ijesha. But you heard what he said. He said the power of social media. This is a woman that was going on about her own business, JJ, just walking to the Koloma Jarari Fesesi, just walking to the chemist to buy what? To buy something. And all of a sudden, wọ́n ṣe kí ni? Wọ́n kó lọ́wọ́, wọ́n kó lẹ́sẹ̀, wọ́n kó mọ́rọ́jà, ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n kó mọ́ wọn, wọ́n sọ pé òkè pé wà nù wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? What sort of where? What about you? Nobody came out. I'm talking about people like Yomi Fabiyi. Nobody came out to protest for this particular lady. Wípé her human right has been violated. She's a woman, okay? She was pregnant and she gave birth in prison. And one of the bullshit one tí mo fẹ́ sọ nípa pé nǹkan tí, this guy is a reporter anyway, òun kọ́ ló ń sọ bullshit, but one of the bullshit is them saying that they didn't know that she was pregnant. How can you say you didn't know she was pregnant? You didn't know she was pregnant when you arrested her. Now she is what? Now she has, so gbogbo 9 months tó fi bímọ láti October 30 arrest ẹ̀ yẹn, you did not know she was pregnant. Social media is very, very powerful. It can either make you or it will break you. It will either build you or it will destroy you. Look at what we are listening to now. Ẹni tí ó ṣẹ̀ tó lóyún tó ń lọ jẹ́jẹ́, wọn kò mọ́rọ́jà. Ká má wàá tó sọ ẹni tó jẹ́ wípé kí ni ẹni tá a rí nínú fídíò, a rí nínú fídíò níbi tó ti ń ṣe kí ni, níbi tó ti ń fi ọwọ́ pa ọmọ kékeré lára. Ẹ jẹ́ n ka comment yín bí. Somebody said MC Oluomo yesterday threatened to rape and kill Madam Dara or Madam Dara Dara talk show on a live show. This is the pic of, where is that? Can you send it to me, the place? To rape her. Philip, please, can you send it to my inbox? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bẹ́ mi send irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Rape báwo? Okay, mo ti ń rí comment mi sìn. What are you talking about? Rape báwo? Please help me to send it to my inbox because I'm just seeing your comment now. Yomi Fabiyi, ó gbé pépà o kó o sọ pé o fẹ́ lọ protest. And SARS, why would you? You are violating this woman's human right. She's a woman. This is a pregnant woman. Nobody stood up for her. I only saw it on Sowore's wall. And I copied and pasted it on my wall. Kó lè go viral náà dáadáa kí gbogbo everybody máa paste ẹ̀. Kò máa sí anybody tó come to the rescue of this woman. Ẹ wo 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 tó fi bí ọmọ ẹ̀ sínú ẹ̀wọ̀n ni. Ìgbà tí fọ́tò ẹ̀ wá ń go around, táwọn èèyàn wá ń kọ́ lórí social media. Inú tó bá pé fídíò, tó bá pé Sowore ò post ẹ̀, ibì kan náà ni Sowore náà ti mú tẹ́yìn kan post ẹ̀. Tó bá pé Sowore ò post ẹ̀, táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní mú tán bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ all around. A ní gbọ́ nǹkan kan. Ọmọ yẹn tó bímọ yẹn, ẹ ní sọ̀rọ̀ pé ẹ fẹ́ release ẹ̀ wípé ókè o, ó wà lẹ́wọ̀n, ẹ fẹ́ release ẹ̀, àárí kankan nínú yín. How can somebody be working and be going about their business? And from last year, October, you locked the person up. Hello? Excuse us. What sort of rubbish is that? What happened to this woman constitution? What happened to her human right? Her human right has been violated. When we are talking about somebody human right being violated, irú ẹni báyìí ló yẹ kẹ́ ẹ máa jà fún. Irọ́ ni. Orí social media náà jókòó sí. Ẹni tó ń sọ pé bọ́mọ sùn, òun náà ń jà fún. Kò sí anybody tó bọ́ síta, kò sí anybody tó jà fún ọmọbìnrin yẹn títí tó fi bímọ sẹ́wọ̀n. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ṣẹ́ ń gbọ́? A ní dààmú o. Wọ́n wá ń ṣe sọ́nsìn ẹ, we don't want her to have the christening party. What about do you tẹ́ ẹ jẹ́ kó bí ọmọ sínú ẹ̀wọ̀n? Ẹ dẹ̀ display picture ẹ̀ lórí social media, gbogbo èèyàn ló ti rí fọ́tò ẹ̀. Do you know that now, tó bá di lọ́la ń sìn, táwọn ènìyàn bá fẹ́ bú wọn á ní àbí kinní kan, ìwọ ọmọ tẹ́pẹ́ wọ̀nà bí ẹ sí, Ṣé ẹ rò bóyá àwọn èèyàn ò ní rántí nígbà tọmọ yẹn bá dàgbà? This is a generation ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ látọ̀run jẹ́jẹ́ títí tiẹ̀. Already ẹ ti bà so many things nínú future ambition ẹ, ẹ ti bàjẹ́ already because ẹ ti post ìyá ẹ, ẹ ti post ọmọ sórí social media, and internet will never forget. Ó máa wà nínú history forever ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa send ibi tí MC Olúọmọ tó ti sọ pé òun fẹ́ máa rape àwọn obìnrin. Ṣé nítorí wípé MC Olúọmọ ó wà pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ ní agbára ní Nàìjíríà, ṣé ó yẹ kí MC Olúọmọ sọ pé òun fẹ́ rape ènìyàn kẹ́ ẹ má lọ gbé àwọn agbèrò, àwọn thugs? I'm very sorry to say, but you cannot publicly come out and say you want to rape Daradara Show on public domain. You want to rape somebody and you are saying it publicly. Kò dẹ̀ sẹ́ni tó lè bá ẹ wí. Ṣe rí ìranù tó ń ṣe? Tí irú ọmọbìnrin tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó jẹ́ ìbànújẹ́ ọkàn. Ó dẹ̀ yẹ kó jẹ́ nǹkan tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ ṣe kí ni, ó yẹ kẹ́ ẹ dọwọ́ bojú òṣì lókù tẹ́ ń ṣe nílùú tẹ́ ń pè ní Nàìjíríà yẹn. Ẹ jọ, kí lọmọ yìí ṣe fún yín tẹ́ ẹ fi tì mọ́lé?
Trial before the Ondo State High Court, who recently delivered a child in remand and awaiting trial. Im talk say the facts of the case will not be discussed for public domain in view of the
Why would the fact of the case not be discussed on public domain? You've already locked her up. You've already imprisoned her. So why would the fact not be discussed on public domain? For what reason and purpose would the case not be discussed on public domain? Don't you think we, the general public, deserve to know what happened to her? You have already destroyed the poor lady's image by allowing her to give birth in prison. So, if anything, whether she's guilty or she's not guilty, can you please let us, the general public, know so that at least her image will be clear? It is a public case. Why do you want to be handling public case behind closed door? You people are so cunning. Con artist nìyín, ìkà nìyín. Èèyàn ń rìn lọ, ó wà nínú oyún, ẹ̀dẹ̀ tì mọ́lé láti October. So ìgbà tóyún tó ń yọ níkùn ẹ̀, you didn't see it, àbí? You did not see it. Ẹ stop the fuckery. Continue, mo ń gbọ́.
The matter take be. He say this is because any pronunciation of the office in respect of the fact of the case may affect the court proceeding of the matter.
How? Why would he affect the court proceeding in the matter? How? Where? And when? Why? Kódà ẹ rí ṣe rí nǹkan tó fi jẹ́ pé ìlú tá à ń pè ní Nàìjíríà yẹn, ìtẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ó ṣẹ̀, aláìṣẹ̀, tẹ́ ti tì mọ́lé, tẹ́ ti báyé wọn jẹ́, tẹ́ ti padànù, tẹ́ ti fi ẹ̀mí wọn ṣòfò dànù, òun ló ń jẹ́ kí nǹkan ìlú yẹn kó má lọ síwájú, kó má ní. Ẹ rí gbogbo àwọn every other country, even Ghana nílẹ̀ lẹ́ńbẹ̀ yẹn, wọ́n sì better ju Nàìjà lọ. Ghana nílẹ̀ lẹ́ńbẹ̀ yẹn, nǹkan wọn ó sì move faster ju Nàìjà lọ. How can you deprive somebody so much of their human right since October? Lẹ́mà ti lock ẹ̀ up. October, October, November, December, January, February, March, April, May, June. Somebody that was working, going for to go to the chemist for 9 months, you locked them up. You didn't know she was pregnant. Nínú oyún tó wà nínú oyún, ẹ̀ ń fún lóúnjẹ yàmàyàmá jẹ́. Ọlọ́run ló yọ tó bímọ láyọ̀ àtàláfíà. Wọ́n wá tún sọ níbi tẹ́ tí wọ́n fẹ́ bọ̀rọ̀ jẹ́, she was wearing just one outfit, just one outfit látìgbà tẹ́ ti tì mẹ́wọ̀n. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tó bá jọmọ yín, Buhari, tó bá jọmọ ẹ̀ náà tì sẹ́wọ̀n, ṣé o máa fi ilẹ̀ kó dúró síbẹ̀ for that long? Tó bá jọmọ ìkọ̀kan nínú ẹ̀yin governors, senators, gbogbo yín ni, ṣé kò yẹ kẹ́ ẹ ti ṣe à abẹ́ ìwà gbà mí wàhálà? Mo fi kinní pé we are close sẹ́nu ọ̀nà. Eh, Jésù, we are not close yo, we are not close yo. Sorry, mo ti lọ turn it around. Ṣé ẹ ti ní wá nǹkan ṣe sọ̀rọ̀ Kẹ́mi Sọ́lá? Ẹ ti wá nǹkan ṣe sí i.
Tó bá jẹ́ wípé wọn ò tiẹ̀ tún wá jù sórí social media gọ́ngbà tọmọ yẹn bímọ tán, olórí burúkú ara yín, ẹ ní sọ̀rọ̀ ń pa ẹ̀, ẹ kàn rọra dákẹ́ náà ni, ọmọ yẹn á dẹ̀ máa jìyà lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́wọ̀n bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí wọn ò mọwọ́, tí wọn ò mọ ẹsẹ̀, òun ni wọ́n ń jìyà lé lórí. Ọpẹ́lọpẹ́ social media. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n fojú ọmọbìnrin yẹn hàn dáadáa. Ẹ ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣó lè jọ́mọ yín ní Kẹ́misọ́lá, àbí kó jẹ́ ọmọ ọmọ yín, àbí kó jẹ́ family member yín, kẹ́ẹ̀dẹ̀ ṣe kí ni, kẹ́ẹ̀dẹ̀ tì mọ́lé throughout her pregnancy títí títí tó fi bímọ? Let me go to the don't let me find that post. Ṣó lè jẹ́ ọmọ yín? Ṣó lè jẹ́ bí yín? Ṣó lè jẹ́ family member yín? Ṣó lè jẹ́ ènìyàn tẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ tì mọ́lé, kẹ́ ẹ ní káyé ẹ̀ bàjẹ́ sínú ẹ̀wọ̀n? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ah, ẹ máa ṣe kinní yẹn kó máa balance. Equation yín ò balance ẹ, equation yín kò balance. Ọmọ tuntun, torí Ọlọ́run, gbogbo yín lẹ ní grandchildren. Hello, Buhari, gbogbo yín lẹ ní grandchildren. Would you watch your own child being locked up in prison fún ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́, tí ò mẹsẹ̀, tó kàn rọra rìn lọ? If it's true pé ó kàn rọra rìn lọ, look at this beautiful baby. Does this baby deserve to be born in the prison? Does this child deserve this humiliation? Ẹ humiliate ìyá ẹ, ẹ tún ṣe fọmọ náà. Ẹ wò ó, ṣó jọ criminal lójú yín ni? Ẹ ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ má máa ṣorí burúkú. Orí burúkú lẹ̀ ń ṣe. Ìkà ni yín, Ọlọ́run, ìkà ni yín, Ọlọ́run, ká má parọ́. Are you going to compensate this lady and her baby? Are you? This is wickedness of the highest order. Are you? Are you people going to compensate her and her baby? Come on. Ẹ dẹ̀ máa bẹ̀rù. Ẹ máa tiẹ̀ máa fi ẹ máa ṣe kí ni, ẹ máa wò pókè pókè o, bóyá tó bá tiẹ̀ jẹ́yìn lẹ lọ́mọ. Kẹ́misọ́lá has been in prison at Surulere Prison in Ondo State since October 2020. Wọ́n ní the green cloth on the table is the same cloth she has been wearing in prison láti ọjọ́ tẹ́ ẹ ti tì mọ́lé. Ẹ dáwọ́ orí burúkú dúró. Àtúnwáwí tán, wọ́n lẹ́nìkan sọ pé òun máa dó ènìyàn kan pa. Ṣó yẹ kí yẹn jábọ́ látẹnu ẹni tí wọ́n ń pè ní MC Olúọmọ? Ṣebí ẹ̀yin people ilẹ̀ wà ló yẹ káwọn èèyàn máa look up to, kó yẹ kán máa look up to yín. Ṣé ẹ fẹ́ ẹ kàn ń bayé jẹ́? Ojoojúmọ́ lẹ̀ ń bayé jẹ́, ojoojúmọ́ lẹ̀ ń destroy life àwọn ènìyàn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Imagine tó bá jọmọ títí tiẹ̀, tó bá jẹ́ family member tiẹ̀ ní Kẹ́misọ́lá. Yomi Fábíyì, wèrè aláriwo wèrè Yomi Fábíyì, oní "I am a human rights activist" tí ó fò. Yomi Fábíyì, orí pórí ẹ̀ ò pé, orí pórí ẹ̀ ti dàrú. You said you are a human rights activist. Ó gbé placard, ó bẹ̀rẹ̀ sí ní sunkún orí burúkú káàkiri. Kí ló dé tó o stand up for Kẹ́misọ́lá? Ẹ bá mi tag Yomi Fábíyì nínú kínní. Why did you not group up together with your so many people? Orí pedophile ní ẹ, Yomi Fábíyì, pedophile ní ẹ. Pẹ̀lú àwọn tẹ́jọ́ wà ní kíní, tẹ́jọ́ ń ṣe protest káàkiri, kẹjọ group up together, kẹ́ni, "No, we say no to this. You have violated our human rights. Kẹ́misọ́lá doesn't deserve this humiliation." Ẹ bá mi tag àwọn wèrè. Why did you lock her up? We say no to injustice in this country. None of you stood up for this lady. All of you stood down there. Ẹ wá ń gbé placard fẹ́ni tó ń lọ bọ́mọ sùn. Sórí yín burú. This is the wickedness of the highest order. Let me continue hearing this.
Preliminary investigation into the status and the progress of the case don commence. Say Kemisola Ogunsoye was arrested along with three others. And he come disclose say police no know say the girl dey pregnant the time wey dem arrest am.
Ẹ ti ya wèrè. Ọlọ́run, ẹ ti ya wèrè. Police no know say the girl dey pregnant when they arrest am. Ẹ̀yin ọlọ́pàá, are you for real? She was there for 9 months. Ẹ bá mi share show yìí, ẹ bá mi share show yìí, ẹ bá mi share show yìí. It's not a violent show, educative show ni. Ẹ bá mi share. Let's keep the love button rolling.
She's just a common citizen going about her business, and her human rights was violated by arresting her and locking her up for almost how many months? 9 months. They didn't know she was pregnant. Tó fi bímọ. I'm sure when you arrested her, of course, her tummy wasn't out. Ìgbà tẹ́ wá notice pé ó ti lóyún yẹn, ṣé kò yẹ kẹ́ ẹ ti gbé ọ̀rọ̀ ẹ̀, kẹ́ ẹ ti gbé lọ sí kóòtù láti ìgbà yẹn? Kí ló dé tẹ́ ẹ jẹ́ kó bímọ sẹ́wọ̀n? Orí yín ti burú. Just because you notice now that the general public are now posting it all over the place, wọ́n wá ń castigate yín lórí ẹ̀. Ẹ wá sọ pé they have to release her and she needs to be released today. You people are sick. Why do we have to post things on social media before you take action? Nigerian government, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìtorí ẹ̀ náà fi ń fèpè ránṣẹ́ sáwọn ọmọ tẹ́ ẹ bí. Ẹ tí wọ́n á fẹ́ sọ́tọ̀, ẹ tí wọ́n á fẹ́ bọ̀rọ̀ jẹ́ ẹni ẹ, we are not going to talk about it publicly. Àbúrò yín fẹ́ burú. You have to let us know what happened to Kemisola. We need to know what happened to her. Tí wọn bá ju kíní yẹn sórí social media, kó wà lórí social media, kó wà lórí social media, she will still be in prison. But ariwo tó ń pa lórí kíní, and that is why I keep telling you, the ariwo tẹ́ ń pa nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, tẹ́ ń bú àwọn tí ò yẹ kẹ́ ẹ bú, tẹ́ ń pariwo orúkọ àwọn èèyàn tí ò yẹ kẹ́ ẹ pariwo, òun ló jẹ́ kọ́mọ yẹn ṣì wà ní prison, ọmọkùnrin yẹn ṣì wà ní prison up to today. Òun dẹ̀ ló fi bà case ẹ̀ jẹ́ completely. Ìkọ́nà àwọn ariwo tó ń pa lórí social media, result ẹ̀ lélẹ́yìí. Wọ́n ti rí ń sìn pé àwọn èèyàn ti ń pariwo àwọn. Àwọn náà wà lórí social media, wọ́n ń rí àwọn officials wọn, àwọn internet trolls wọn tó máa ń bá wọn look around gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri lórí social media. Gbogbo wọn náà wà lórí social media tó ń rí. Wọ́n ń rí, wọ́n máa ń send ẹ̀ sí wọn ni. Wọ́n ti jù sí wọn, wọ́n ti crop ẹ̀ sí wọn pé, "Oh my God, look at this one, this girl." Now, where do you want Kemisola? Where do you want her to start from? Ta lẹ fẹ́ kó gbà síṣẹ́? Níbo lẹ ti fẹ́ kó rí iṣẹ́? Níbo lẹ ti fẹ́ kó róúnjẹ? Níbo lẹ ti fẹ́ kó fìdí ọmọ? Níbo, níbo, níbo? Bóyá ọkọ ẹ̀gán tiẹ̀ ti sá lọ gan sìn gan, we don't know. Compensation you will not pay. Compensation you will not pay. Ṣe bẹ́ẹ̀ yẹn ni ẹ̀ ń bayé jẹ́? Ebi kan nu yín náà ló sọ, wọ́n ló lóun fẹ́ rape èèyàn. Ẹni tó sọ, ẹni tó kọ kinní yẹn síbí, ẹ bá mi send ẹ̀ sínú inbox. Ẹ jẹ́ káwọn èèyàn rí nǹkan tí MC Olúọmọ tún sọ ń tiẹ̀, ipò òun fẹ́ rape ẹni ẹlẹ́ni tó ń ṣe show l'abroad. How can you publicly come out and say such? Allege ni, mi ò mọ̀, mi ò tí ì ní record fún ọ. Tá a bá ní record fún, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. It's total nonsense, nonsense of the highest order. Ibo ni, níbo ni ìlú yìí ń lọ gan? Irú ìlú wo gan la wà nú ẹ̀? Níbo ló ń lọ? Ìlú ti bàjẹ́. Ọlọ́run, ìlú ti bàjẹ́.
Investigation by the Nigerian police, legal advice was duly issued and a prima facie was established against her, and charges were subsequently filed by the Director of Public Prosecution against Kemisola Ogunniyi and three other defendants at the Ondo State High Court.
Let me read this out. Hold on one second. Well, Philip Adegbola, I'm not too sure if what you wrote there is true. This is an allegation until we have evidence for it. Apparently, from this particular commentator, apparently MC Oluomo yesterday threatened to rape and kill Madam Dara Dara Talk Show on a live show. This is the peak of the rot in that country, Nigeria. MC Oluomo is considered untouchable. And that is why I am not surprised that media, government, or police in Nigeria are keeping quiet. Even our bloggers are also keeping quiet. This is wickedness towards women in general. Threats to rape, threats of only threats of rape. Maybe that's what you want to write. Instead, you wrote rape. At this time and age should be taken seriously in our society. MC Oluomo has shown that he is a threat to women by threatening to get a woman raped if she comes to Nigeria. He should be made to face the full weight of the law if there is still justice in Nigeria. Can you send us that video, please? Can we have evidence of that? I hope all women rights and human rights activists in Nigeria and all over the world will Investigate this horrible act and bring MC Oluomo to the book. Can we have evidence for it? If I have evidence for it, I will talk about it. If I have proof for it, we will speak about it. A máa wash MC Olúọmọ bí olórí burúkú lórí bíi ni. I'm telling you, confirm. He has disgraced the government of Lagos State, who has affiliation with him, and Tinubu is godfather. Please let us come together to rid our society of bad eggs and be able to condemn evil people. Let us have evidence of that, please. If MC Oluomo truly did that, if we can have evidence of that, we will put it on public domain. Mo máa wá fi face mi ṣe show fún ni tí ò ní tó máa gba ski. Let us have evidence of that. I don't have proof of it. If you have video evidence of it, send it. Let's talk about it.
Im come talk say the case has since come up twice before the High Court, Akure. However, the hearing of the case was stopped.
Now, the case has been taken forward twice. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ. Kó tó dípò bí ọmọ ẹgbọ́ o, ẹgbọ́ o.
And charge were subsequently filed by the Director of Public Prosecution against Kemisola Ogunniyi and three other defendants at the Ondo State High Court. Im come talk say the case has since come up twice before the High Court, Akure.
The case has since come up twice before the High Court in Akure. Number one, they didn't know she was pregnant. The case has since come forward before the High Court in Akure. You did nothing about it. I'm sure ní ẹ̀ẹ̀mejì tán ti gbé forward yẹn ní High Court of Akure. I am very, very sure that she was pregnant then. You did not do anything about it. You didn't speak about it. You ignored it until that lady gave birth in prison. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin náà láwọn ọmọ ẹ láwọn ọmọ ọmọ. You can see the reason why tán fi ń fèpè ránṣẹ́ fún yín. Èwo nínú yín ló máa empower Kẹ́misọ́lá ní ìgbà tó bá jáde lẹ́wọ̀n? Àbí bo lẹ ti fẹ́ jẹ́ kó bẹ̀rẹ̀ tiẹ̀? Níbo ni kò ti rí jíjẹ múmu ọmọ oúnjẹ? Ta lẹ fẹ́ kó gba ẹlẹ́wọ̀n? Ẹ mọ̀ ń sìn, ẹ ti label as ẹlẹ́wọ̀n ẹni tó ti lẹ́wọ̀n. I mean, like in this country, for example, once you have a case like this, I mean, this can never happen in this country anyway, but once you have a case like this, if it's one that you are guilty of, your CV, your everything, ó ti wà destroyed, wọ́n ti bàjẹ́. Hello, your CRB ó ti finish. I don't know if it's the same in Nigeria. Now, ẹ ti destroy ẹ̀ ń sìn. Ta ló fẹ́ gbẹlẹ́wọ̀n síṣẹ́? Because ojú ẹlẹ́wọ̀n náà máa fi wo ọmọ ọlọ́mọ. Now, so where do you want her to start from? What will be the purpose of you releasing her now that you've already destroyed her? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìkà ò dáa, ẹ jí, ẹ gbé body, ẹ máa sùn. Ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀ báyìí. Ó ti fẹ́ẹ̀ dé tán, ilẹ̀kùn. Ó ń kànlẹ̀kùn báyìí. Ó ń kànlẹ̀kùn báyìí. Ẹ fọwọ́ kà dúró, ẹ dáwọ́ orí burúkú dúró, ìkà lélẹ́yìí tẹ̀ ń ṣe yìí. Why did you not pay quick, quick, quick attention to her case when they took it forward to the High Court lẹ́ẹ̀mejì? Ẹ ṣe nǹkan kan until ìgbà tọmọbìnrin yẹn bímọ. Ẹ sílẹ̀ ń ṣe, ẹ bẹ̀rù Ọlọ́run. You people are so wicked and heartless. No CRB in Nigeria, Dorcas. Okay. Ìtorí ẹ̀ náà làwọn criminal fi pọ̀. Ìgbà tán ní check bóyá ó ti lẹ̀ ẹ̀wọ̀n rí, bóyá ò lẹ̀ ẹ̀wọ̀n rí, wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní ṣe kíni. Ìkórè ẹ̀ lónìí. You need to pay this lady compensation. You need to literally just build her up, honestly. But irọ́ ni.
The hearing of the case was stopped because of the industrial action by the judiciary's.
How can you say the hearing of the case was stopped because of the industrial action? Ta ló ní action wèrè? Ta ló ní action sọnù ẹni tó wà nínú oyún? Ó yẹ kẹ́ ẹ ní other ways of proceeding or other ways of dealing with cases of people that are vulnerable, because she was pregnant. Mo wà sure pé kò lọ fún antenatal test kìíní nígbà tó wà lẹ́wọ̀n, torí ẹ burú nílùú yẹn. Bóyá ó ti ní infection bẹ́ẹ̀ yẹn sìn, ẹ burú nílùú yẹn. It's very sad. A newborn baby that has done nothing to Nigeria. Ẹ wá ní kẹ́jẹ́ àwọn ọmọ kékeré kékeré kó má máa ké lórí yín àtàwọn ọmọ yín. Ọmọ yìí ò ṣe nǹkan kan fún yín náà.
Ọmọ yẹn kàn rọra ń bọ̀ lọ́rùn tiẹ̀ ní o, kò ṣe o. As a matter of fact, ìyá ẹ̀gbọ́n tẹ̀ tì mọ́lé gan, kò sí guarantee, kò sí proof pó ṣẹ̀yìn o. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ stop orí burúkú lẹ̀ ń ṣe. Ẹ stop ẹ̀.
Nigeria, JUSUN, wey dem call off about 7 days, about 8 days ago. He note say
Ẹ wá ẹ̀ṣẹ̀ cut ẹ̀ off bíi 7 to 8 days ago. Ó ṣí lẹ́ ń ṣe mànàkà ẹ̀ ó ṣí.
Dey aware of the offences wey Kemisola Ogunniyi was charged and the offences dem fit bail am and say dem go grant am bail.
Dem fit bail am. Why dem no bail am since? Dem fit bail am. Why you can't leave am for that place make she give birth for inside that place? Dem fit bail am. Ẹ dákẹ́, ẹ stop wèrè. Ẹ stop. Enough of your nonsense in that country. Enough of you destroying àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, tí ò tiẹ̀ lẹ́ni tó lè ràn wọ́n lọ́wọ́. This particular one is very, very bad on the Nigerian government. Buhari, shame on you that you allowed them to lock Kemisola up for so long. I'm sorry to say. Níbo ni gbogbo yín wà tẹ́ fi jẹ́ kọ́mọ ẹ̀ kó bímọ sínú ẹ̀wọ̀n? Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Stop this nonsense. What would you say that that lady has done? What was her offense? What is she guilty of? If it's on reasonable case now, they will use their power to. Ọlọ́run Jésù ń gbọ́ Azeez. Ọlọ́run. Ẹ ẹ dẹ̀ máa apply àwọn kìnìún yẹn, kẹ́ jẹ́ kí equation yẹn kó máa balance. Ẹ jẹ́ kí equation yẹn máa balance.
He say court dey entitled to the counsel and the choice and the file application dey before the judge. He talk say no information was placed before the court then about the pregnant status of Kemisola and no application for bail.
How can you say no information was passed to the court about her pregnancy? Are you people blind? Is it very difficult to see whether somebody is pregnant or not? Is it difficult? It's not difficult. Ah.
Bring any bail application before the court. Na so the Attorney General talk. He talk say na on the 17th of June 2020, the Office of the Attorney General na im dey serve am bail application by a new counsel, Tope Temokun Esquire, engaged by Kemisola Ogunniyi. He say consequent upon the application for the bail wey dem date 17th of June 2021, the Attorney General of Ondo State and Commissioner for Justice meet Tope Temokun on the 18th of June sake of say of the make dem do the bail application. He talk say Kemisola Ogunniyi criminal trial is pending before the court, and he assure Nigerians say before that Wednesday wey dem go do the naming ceremony, say dem go release am. But the lawyer of Kemisola don insist say he no understand as the government take dey do the matter, say e be like say dem wan twist the matter and dem no ready to release Kemisola. Say e no go good make dem do the naming ceremony of the baby for inside prison. Say the baby no know about the matter. Say make dem grant am bail. Say the
So you see, ilé ẹ̀ṣẹ̀ mọ̀ pé e no good make dem do the baby naming ceremony for prison. Ṣó yẹ kán bí sínú prison in the first place? Wèrè làwọn people ìṣà. Ṣó yẹ kán bí ọmọ yẹn? Ṣé ọmọ yẹn deserve to be born inside the prison? Yes, we understand the fact that she's a suspect for now, as you claim. But if truly, truly she was just going about her business, okay, walking down the street and minding her business, whatever, whatever, let them mú mọ́lẹ̀, ṣe mọ̀ pé orí yín ò pé. You're talking about naming ceremony. Which one is more important, the naming ceremony or even the birth of the child? Does that child deserve to be given birth to in the prison? Òṣìlẹ̀ sọ tẹ́ mọ̀, orí yín ò pé o.
Run comot, say dem grant am bail. We still dey here now, and the judge wey go oversee the case, he never arrive here. As the matter take dey go, e go dey bring Am to una. Make una stay live to BBC Pidgin.
Okay, a máa tún máa wò ó tẹ́ bá tún ti padà wá láti wá fún wa ní update. So that's that one about Kemisola, which I personally think it was a caller that claimed it was MC Oluomo that called. The voice has not been verified. Okay, thank you. So please, so it wasn't MC Oluomo that, you don't know whether it was MC Oluomo that said that or not. So once they give us an update on this Kemisola's issue, I will update you guys. Now, on the issue of the next one I want to quickly talk about quickly. Ká sáré yànnàná ẹ̀. Àwọn tó ń constitute nuisance lórí Instagram lánàá. That is Mercy Aigbe àti Mr. Lanre Gentry. Mr. Lanre, I know your family very well. I know them very well. I think, is it your sister-in-law and your sister that I know, or maybe your brother? I know your brother, Sha, anyway. I shall know the family. But I will not pass judgment on you based on wípé I know your family, sir. I'm very sorry, sir. I'm going to use this word, but you are a very stupid man. Ṣé gbà bẹ́ẹ̀ down, sir. You are a very, very stupid man. You know the reason why I said you are very stupid? I cannot stand men like yourself. A man was so defensive. And apparently you guys, I mean, we've been in this fracas, so we don't even know what you people do on Instagram. Apparently you people have been, you both of you, you always fight and argue every Mother's Day and Father's Day, whatever, whatever. But you are a very stupid man. So, according to Mercy, she has been looking after her kids without your help since you guys left each other. Èmi ò mọ̀ why tí gbogbo ẹ̀yin làwà làwà. Kí ló dé tẹ̀yin làwà pọ̀ lórí social media wa náà? Kí ló dé tẹ̀yin group àwọn làwà? Good morning, Ìyálóde TMS. Kí ló dé tẹ́ pọ̀ lórí social media náà tẹ́ ń ṣe òṣì òṣì lẹ́ ń ṣe? You know why I say you are very stupid? She has been the one looking after her kids. She has been the one paying their school fees. If you have evidence of paying school fees, you can provide it to the general public. Ntẹ́ bá gbé wá sórí ìkànnì, òun la máa ṣe kíni, òun la máa sọ̀rọ̀ nípa ẹ̀. I don't care if she's an aṣẹ́wó or she's not an aṣẹ́wó. I don't care. Oh, gbogbo obìnrin ló ń ṣaṣẹ́wó. Even your mom see Mr. Lanre, whatever. Your mom see is an aṣẹ́wó too. Everybody láṣẹ́wó. Now, she now put up an update. Only, I beg, nobody should call me. Oh. Only this man wants to see craze. Lanre Gentry. Ó fẹ́ rí wèrè. I am over ready for you today. I am over ready for you. Today, I go forget home training. I go forget public figure. Just bring it on. Only shameless man. I am going to leave this. I am going to leave. I am going live with receipt of how irresponsible you are. Àgbàyà aláìlójútì. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe jọ máa ń ṣe nìyẹn. You are supposed to be a gentleman. Hello? If you are not taking responsibility for your children, you have already lost your respect as a man. You have already lost that crown of a man.
That is if you are not taking responsibility. I'm not one of those people that take side, because èmi ò really mọ wèrè tó ṣẹlẹ̀ láàrin gbogbo yín. But I'm just going to break down what we saw on Instagram yesterday. Hello, sir. You now took the update, you posted it on your wall. Pẹ̀lú English ìsọnù. You now said, "It doesn't take me a minute to expose all your shady, secret, callous, inhuman, and prostitution acts with all your so-called marketer." What business of yours is that? Why won't we listen to Mercy Ma, Mommy Folake Adeoti? What business of yours is that? If she decides to do whatever. Ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń wà irresponsible yẹn, you always find one excuse or another láti fi nail àwọn obìnrin tẹ́ ẹ bá dọmọ sí láyà sílẹ̀, láti fi nail wọn down. How dare you go on social media, on public domain? Your children are not kids any longer. They are grown up. They are no longer kids. Good morning, Sister Vivian. You now went on social media to go and call the mother of your children a prostitute. Oh, you slept with a prostitute and you made baby with a prostitute, Mr. Lanre. Aren't you ashamed of yourself? And you have grown-up children. And those children, they are there, they will be reading it. Kò ń ṣe àwọn ọmọ kékeré o, ọmọ yín obìnrin ó ti dàgbà, ọmọ yín ọkùnrin ó ti dàgbà. Ẹ bá mi share show yìí sínú, ẹ bá mi jù sínú inbox Mr. Lanre lórí Instagram. Ẹ bá mi jù sínú inbox wọn. Mo wà sure pé ó máa block mi lénìí torí we are friends on Instagram. Ẹ bá mi jù sínú inbox wọn. Tán bá wá ní tán fẹ́ sọ, tán fẹ́ fi defend ara wọn, wọ́n lè pè mí náà. But from what I saw yesterday, I am disgusted by your action. Tóbìnrin bá, ẹ̀yin ọkùnrin kan wà tẹ́ ẹ̀ lọ́pọlọ. Tóbìnrin bá tiẹ̀ ń ṣe bíi kínní, come on, be that is why, don't you know that you have gentle next to your name? That is why they call you gentleman. Only an immature man will go on Instagram to be abusing and cursing and calling the mother of your children a prostitute. Is your mother a prostitute? I'm sorry to say. And so what, Mommy Folakema? If the man made Mercy, ṣé Mercy kò ń ṣe pé is she not acting? Tó bá yẹ pé making somebody doesn't give you the right to, hello, ṣe bí husband and wife ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. And so what tó bá yẹ pé òun ló make Mercy? Tó bá make ẹ̀ ló ní kó bọ́ síta kó lọ pè ní a prostitute. Only but I will not because of my son Olajuwon. But you have done it already, Mr. Man. You will not, but you will not, you will not because of your son Olajuwon. But you have done it already. You've already posted it on public domain. And you're very good mother. But when the time comes, the whole world will still know the fake life you are living. And you need to stop all this. Hello, sir. You are no longer in her life. I think you still want to have a little bit of her. Who gives a fuck if bóyá Mercy o ó ní fake life or kò ní fake life? That is none of your business, sir. Mr. Lanre, Mercy has moved on long time ago. You don't you have a girlfriend? You guys now went back and forth again. Kí leléyìí tí mo tún kà? Mercy náà wá update. Ó ní Lanre Gentry, stop this. Lanre Gentry, you better stop this your stupid lies. You better don't just infuriate me. Lara Gentry, call your useless father to. But let me plug my phone. The battery is low. Mo máa sọ̀rọ̀ ìtàn kí n tó lọ. Because I really have had enough of his nonsense.
Ó wá sọ ní, "And the most irresponsible father award goes to my ex, this shameless man who instead of him to cover his face in shame will rather come online to post rubbish." Why are you posting nonsense, sir? Boss Lady, Lanre is the father of the son only. Okay. I normally ignore you when you respond to my Father's Day post, but you see this one, bring it on. I'm ready for you. Aláìlójútì. Mr. Lanre, kí ni gbogbo rádaràda tẹ́ ń ṣe? Do you think this is good? I mean, this is a shameless, shameless rubbish, shameless something for you to post on your wall. You now said, if you like, take your children to the moon. Can you just imagine? It's none of my business. If you like, pay in yen or dollar. It's nobody palaba. I have helped you to pay for other men's daughters' school fees before. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Sherry. Ah. So that means you don't care about your children. Ó ti irú ṣé òun ṣe pé mi ò really follow ìgbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà wọn o. Bí mo ṣe ń wo ẹ̀, ó máa ó rí bí ìgbà tó jẹ́ pé uncle, ẹ máa máa nà ìyàwó yín. Uncle, ẹ máa máa nà ìyàwó yín. Go on Instagram to be exchanging words, and be doing this and be doing that. It is wrong. Come on, grow up. You're supposed to be a gentleman. How can you be throwing shades and stuff all the time? Wọ́n ní every Father's Day lẹ máa ń throw wèrè. Àwọn ọkùnrin kan wà níbẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n ò fa àwọn ọmọ wọn ṣeré. Ẹ stop orí burúkú yín ṣe tí ẹ rí, most especially ẹ̀yin Nollywood yìí ní this 2021. Ṣé COVID ló ń jẹ́ kẹ́ ẹ máa ṣe yàmàyàmà rádaràda ni? Ẹ stop wèrè. You don't exchange words with the father of your with the mother of your kids. You're not taking responsibility. Yes, you want to be exchanging words. Ibita, you see, of course, àti mọ́rú wọn náà. Wọ́n irú wọn yẹn, wọ́n dẹ̀ máa ń wà so defensive. Kò sí nǹkan tọmọbìnrin yẹn máa fẹ́ sọ o. Kò sí nǹkan tọmọbìnrin yẹn máa fẹ́ sọ o. Kò sí nǹkan tó máa fẹ́ sọ, wọn á nírọ́ ló ń pa o. Kò sí bó ṣe fẹ́ sọ sí, wọn á ló nírọ́ ni o. Kò sí bó ṣe fẹ́ sọ sí, wọn á nírọ́, wọn á ní kán má gbọ́ o. Irú yín yìí, ẹ máa máa, I mean, all you deadbeats, husband, men, shameless, good for nothing, stop the nonsense. Stop doing orí burúkú lórí. Mo hope pé we will not see this nonsense on our cyberspace tó bá ti di next year Father's Day. Of course, who do you want her to appreciate for being a father and a mother at the same time to her kids? Herself. She's looking after her children by herself. Are you paying school fees? I'm sure you are not. Amoru yín. And you used to beat her. Irú yín yẹn, ó yẹ kán ti gún yín lọ́bẹ̀ pa, kán wá bì kan sọ yín dànù sí, kán fẹ́ pọn yín tú. How you beating your wife? Uncle, ẹ gbé body yín, kẹ́ jí, kẹ́ má sùn, kẹ́ jẹ́ ká jẹ́ kórí kó pé o. Ẹ má máa kọ rádaràda sórí cyberspace wa mọ́. We don't want to see it any longer. Go and sort out your problem behind. Leave her alone. She has moved on. You move on as well. You know, she has moved on. You move on as well. You have your children. You have your son with her. Very handsome son. Hello sir, kí ló tiẹ̀ máa ń ṣe yín ná? Irú picture tẹ́yìn náà post sórí, mo wá sọ pé one of the things that pissed her off is that picture that you posted of her son on your wall lọ́jọ́ birthday. Hello sir, ṣẹ́yìn lẹ sanwó àwọn cameraman tó ya fọ́tò fọmọ yẹn tẹ́ ẹ fi lọ mú fọ́tò tẹ́ ẹ fi wá ń wish ọmọ yẹn ní happy birthday? I'm sure you were not.
I'm sure you were not. But you are so quick to go there because you can see that the boy looks lovely. Did you send him a birthday cake? Did you put any money in his account? Láti fi, I'm sure you did not. Momo àwa mọ̀rú yín. Did you put money in his bank account on his birthday? Dorcas, you are taking side because Mercy is a woman. No, I'm not taking side. This is not taking side business. No, it is common sense. Why would I be taking side because Mercy is a woman? And you have to appreciate a woman that is looking and the video on social media is the responsible man. How do we identify a responsible man by the video? Is he looking after his kids, sir? Uncle Olaitan Babatunde Taufik. How do we identify a responsible man via a video that they are posting on social media? Let him bring out evidence that he is paying child costs. Mo wá sure pé family àwọn làwà ni o. Let him bring out evidence that he gave that child that boy birthday money when he had his birthday. Family àwọn làwà ni o. But you can quickly go there, jump on the mother's Instagram, pick the mother's picture that she paid for with her money, post it on your wall, and start wishing the boy happy birthday. Maybe that was one of the things that aggravated her. Ẹ mọ̀ pé kíní ẹ máa ń bíyàn nínú ni pé o post ọmọ mi sórí wall ẹ ló ṣé èmi ni mo ìwọ ló sanwó fọ́tò yẹn ni. Another thing as well, somebody wrote there that the son is the only child they have together. What about the daughter? What happened with that? Because he actually wished the daughter a happy birthday as well. So ta ló ní daughter? Ta ló ní daughter? Who is the owner of the daughter? Ta ló lọ́mọ èyí ọmọbìnrin yẹn? Is the guy not the owner of the ọmọbìnrin? Okay, Uncle Olaitan Babatunde Taofik, you mean he's not a responsible man? Okay. Òun náà mo fẹ́ sọ náà pé ah. Some of you, all you want to do is to sit down with your friends, kẹ́ jẹun, kẹ́ jáde pẹ̀lú ọ̀rẹ́ yín, ẹ rántí pé ẹ bímọ mọ́, ẹ rántí pé ẹ fọmọ síbì kankan mọ́, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Gentry need mercy again in his life. You have said it all. That irresponsible men do unnecessary for not being responsible. Shame on them. That girl is not his daughter. Why did you say so? Settle this for them. I'm appealing for the guy. Stop embarrassing the women. Settle it for them. Bao. You need to move on now. She had that before. Okay. Okay, and it's still, I think Mercy has a son for Gentry. Okay. The daughter is not okay. And he still celebrated her every, he's always celebrating her still though. That's nice. Mercy had a girl before meeting Gentry. Okay. Lọ look after, ẹ lọ look after àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin irresponsible father, gbogbo ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé ibi tí ó bá ti dùn tán, tó bá ti dùn tán, tó bá ti dùn tán. And I know what it means. Uncle Henry, how are you, sir? Good morning. Henry Mo, yeah. Tó ẹ pé tẹ́ bá ti rí nígbà tó bá ti settle tán, tó bá ti dáa fáwọn ọmọ yín tán. Tẹ́ bá ti ṣe kíní yín tán, tó bá ti dáa fáwọn ọmọ yín tán, ìgbà èmi ò fẹ́ ẹ mọ́mí Fọlákẹ́, èmi ò fẹ́ mọ nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wọn, mi ò fẹ́ mọ̀. Eléyìí tó ṣẹlẹ̀ lánàá tá a rí, tó jẹ́ pé àwọn èèyàn dẹ̀ ti ń sọ pé ó ti ń ṣẹlẹ̀ for a long time, ìyẹn nìkan ni mo wà interested in. Mi ò fẹ́ wà interested nínú story ayé wọn eléyìí tó ti ṣẹlẹ̀ previously. Okay, she had a daughter before she married. Okay, mi ò wà interested nínú life history ènìyàn. But you cannot be an irresponsible father and you still come on social media and be calling the mother of your son a prostitute. Hello, hello.
Nígbà tẹjọ́ ń date, tẹjọ́ ń gbé fork and knife síra yín lẹ́nu, o mọ̀ pé she's a prostitute. I hate men like that. Don't disrespect women. Why you still chasing? What makes her a prostitute yesterday? Why you still chasing her about? So you slept with a prostitute? So your son, ìyá ẹ̀ prostitute ni. Ẹ stop orí burúkú náà. Kò yẹ yín bẹ́yẹn, ẹ stop orí burúkú. So ọmọ tẹ bí ń sìn yìí, tó bá ti wá lọ school lọ́jọ́ Monday, she is rubbish. It's rubbish. Tọmọ yín bá ti wá lọ sí school lọ́jọ́ Monday bí ènìyàn sìn, tó bá ti dé school sìn, àwọn ọmọ school, àwọn ọmọ tó ń ti dàgbà, àwọn ọmọ school àwa ni, "Oh, your daddy posted, I saw it on Instant blog. Your daddy post it is all over the blog. Your daddy posted that your mommy is a prostitute." Come on, stop it. Hello, ẹ stop orí burúkú, òṣì lẹ́ ń ṣe tẹ́ mọ̀. Your daddy posted on Kinikan that your mommy is a prostitute. Is that good on your daughter? Is it good? Do you think it makes sense? The social media is very, very powerful. And to you too, Mercy. Ìwọ náà. I mean, to be honest, mi ò really rí much tí mo lè sọ nípa Mercy. Mi ò wá kí ẹ̀ ń pa nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ lánàá mo ń sọ. Mi ò lè really sọ pé òkè pé Mercy Aigbe o, kìíní kan, because mi ò rí. I'm talking about yesterday. Yesterday alone. Mi ò wá interested in tó ti ṣẹlẹ̀ láàrin yín previously. Àná tàná yẹn nìkan ni. Ṣé kò ní right láti wish ara ẹ̀ ní happy Mother's Day àti happy Father's Day ni? Lórí ibí yìí, we wished Fọlá Tinubu happy Father's Day. Why? Because Fọlá Tinubu bó ṣe wà yẹn, òun ló ń ṣe ìyàwó, ló ń ṣe bàbá fọ́mọ ẹ̀. And the same goes to every single mother on social media. Gbogbo single mother tó wà lórí social media tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ má fi look, don't look, I'm going to be honest with you. Don't leave your responsibility for a man, a woman láti máa ṣe alone. Even if you're in bad term, a bad, very, very bad term with the mother, even if it's just, oh, £50, ó yá gbà. Nǹkan tí ẹ máa ń ní problem kan pé problem kan tẹ máa ń ní tó jẹ́ ìṣòro tí mi kì í fẹ́ gbọ́, problem kan tẹ máa ń ní tó máa ń jẹ́ ìṣòro, ah, ẹ tí n bá bẹ̀rẹ̀ sí ní fún lówó ń sìn ẹ, bóyá ó máa máa náwó mi ni. Kò matter. Let there be record that you are doing something. Ṣé understand ma? Ṣé understand sir? Hello sir, ẹ jẹ́ kí n bá yín sọ. Let there be record that you are doing something, whatever, and be keeping record of it. Ah, okay o, èmi àti ìyá ọmọ ìyá àjọṣe sí together mọ́ o, àjọṣe together mọ́, àdẹ̀lẹ́jọ wà together mọ́. Àmọ́ o, àwọn ọmọ mi, Ọlọ́run má jẹ́ kí n ṣe kí ni, Ọlọ́run má jẹ́ kí n dáràn. Every single month, every single month tí ó ń rèé gbà, ó ní ó yá gbà, this is it, owó oúnjẹ àwọn ọmọ yẹn nìyẹn. Whatever she decides to do with it is none of your business. Let her do whatever she wants to do with it and be keeping record of it. Be keeping record of it. Ah, January mo fún ní iye báyìí, February mo fún ní iye báyìí. You can even set up a direct debit. You can even set up a direct debit. Wàá dẹ̀ ti ní record rẹ̀ so that when you need to show it, you show it to the public. Don't, oh, ah, aṣọ tó wọ̀ yẹn, 50 50 pounds tí mo máa ń fún tó fi ń look after àwọn ọmọ, òun ló fi raṣọ yẹn, kò kàn ẹ́. It's none of your business. It is very hard, it is very difficult enough to be a single mother to now be adding to their headache. And to those of you that just single mother, stop preventing the father of your baby from taking part in their life. Stop preventing them from seeing them, except, mo quote, and I'm going to make it clear, except if the man is what? Except if the man is a violent man tó mọ̀ pé okay, pé you know your children are not safe with the man. Ẹ má prevent àwọn ọmọ yín láti máa ṣe rí bó ṣe wà important kí bàbá kó wà nínú ayé ọmọ, bẹ́ẹ̀ náà ló ṣe wà important kí ìyá kó wà nínú ayé ọmọ. Ẹ má máa stop wọn. Tẹ́ ẹ bá ti move on, ẹ máa fún wọn láàyè. Tó bá jẹ́ once in a week ló fẹ́ jẹ́ kó rọ́mọ ẹ̀, jẹ́ kó rí i. Tó Bá jẹ́ ẹ̀kan in a week ló fẹ́ kó rí, jẹ́ kó rí, jẹ́ kó máa take part. Ẹ̀yin ọkùnrin wèrè, ẹ̀yin ọkùnrin òṣì, I am not taking side, I am just being honest. Some of you and take the piss, most especially tẹ́ bá ti wà with another woman, ẹ tún máa ń ṣe orí burúkú yẹn náà. Tẹ́ bá ti wà with another woman náà, another orí burúkú tẹ́ tún máa ń ṣe náà nìyẹn. No woman should prevent you from doing your responsibility towards your children. If you move on from one man to another, if you move on from one woman to another woman, and then from that you abandon your children, and that woman is watching you níbi tó ti abandon àwọn ọmọ ẹ, ìyẹn gan kì í ṣe obìnrin gidi, olórí burúkú obìnrin ló náà. Hello? You need to take responsibility. You gave birth to these children. Ẹ jẹ́ kọ́mọ yín kó máa ní impact. Má sọ pé o ti dóbò wé ìmí nínú yín, ẹ ti dóbò lọ, ẹ ti gbàgbé àwọn ọmọ tẹ́ ẹ bí sórí yín pé tọmọ bá ti wá dàgbà tán, wọ́n á máa gbọ́, "That's my daughter. Where is your daughter? Are you okay? That's my son. Which son? Níbo?" Mo máa ń wò ó gbà míì pé ṣé olórí burúkú la ẹ wò ó ṣé orí ìwọ tó o bá ti bí ọmọ ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ẹ má sùn, tó o bá ti bí ọmọ ọkùnrin, make sure you train those kids very very well, most especially ọkùnrin, so that when they grow up, wọ́n máa mọ téèyàn ṣe gbọ́dọ̀ máa ṣèké ọkùnrin, èké obìnrin. Ìwọ tó o bá ti ní ọmọ ọkùnrin, ẹ máa fún wọn ní àwọn lectures yìí nígbà tí wọ́n bá ṣe kíni, nígbà tí wọ́n bá ń dàgbà, so that wọ́n á máa mọ béèyàn ṣe gbọ́dọ̀ máa ṣèké ọkùn obìnrin. Kò ní di pé wọ́n gbà tán bá wá dàgbà tán, àwọn náà wá ṣe kíni, wọ́n wá ṣe, you abandon your children, you left them. Tán bá ti wá dàgbà tán, o ti aláìlójútì ọkùnrin ló máa ń ṣe bẹ́ẹ̀. You are not in their mother's life anymore. Fair enough, fine, no problem, but take care of your responsibility as a man so that wàá lè sọ̀rọ̀ tó bá dẹ̀yìn ọ̀la. Kò ní dípò àwọn máa ní, "Daddy, ṣó lórí burúkú ni yín ni? Mi ò mọ̀ yín rí, ẹ ti ṣe èrè sà." And ẹ̀yin obìnrin, torí ẹ̀yin obìnrin kan wà, mo mọ̀ yín, ìkà níyín o. Ah, tó bá ní kí n jókòó kí n sọ̀rọ̀ mi wò ó, ó máa ń yà mí lẹ́nu. Mò ń bọ̀ kí n tún tó bọ́ sórí tí mo fẹ́ sọ yìí. Ó máa ń yà mí lẹ́nu tí mo bá rí bí àwọn ọkùnrin míì tán ṣe, tí àwọn ọkùnrin míì ṣe máa ń ṣe orí burúkú. I give thanks, so mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkùnrin tó fi ṣìkẹ́ mi. Honestly speaking, kò fọmọ. And my popsi as well, if you know my popsi, Sunny of Africa, kò fọmọ ṣeré. Mo wá máa ń yà mí lẹ́nu tí mo bá rí àwọn irresponsible father. Oh my God, my popsi kò fọmọ ṣeré, kò fọmọ ṣeré. Gbogbo nǹkan ló lè fi báyàn ṣeré, kò fọmọ ṣeré. Tó bá ti come to àwọn ọmọ ẹ̀, kò fi ṣeré. Ó máa ń rí náà tí mo bá rọ́kọ mi, kò fọmọ ṣeré. Nọ́ọ̀sì máa sọ fún ẹ pé wò, kò sí problem, jọ nítorí Ọlọ́run, sọmọ mi tí ò bá tó gbogbo nǹkan tó bá tiẹ̀ ṣáà bá tiẹ̀ ṣe. Kò dé sí bó ṣe wà yẹn, bí oyin ṣe wà tí popsi ẹ̀, wọ́n rí bíi five and six báyìí ni wọ́n close bàjẹ́. Ibẹ̀ lẹ́yìn kó ti máa abandon àwọn ọmọ yín. What about that sweet relationship that you are supposed to have with your children? Àwọn méjèèjì, wọ́n ní very good, lovely father and daughter relationship. Ìgbà míì gan, mo máa ń feel jealous. Wọ́n close ìbàjẹ́. Á ti pé, "Daddy, hello daddy." Mania, "Hello daddy," àbí "Hello daddy, how are you, daddy?" Gbogbo àwọn nǹkan tó yẹ kí àwọn ọmọ yín kó máa experience yẹn, bò lẹ́yìn wà. Ẹ wá kó àwọn ọmọ sílẹ̀, ẹni pé kinní kan ẹ máa ń bẹ ẹ ní sùúrù. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí n sáré tún favour ẹ̀yin náà díẹ̀. Ẹ jẹ́ mẹ́nu kó lọ́rọ̀ àwọn obìnrin yẹn. Ẹ̀yin obìnrin kan wà tẹ́ pé wèrè níyìn o. Ah, wèrè níyìn o. Ẹ má wulẹ̀, ẹ má lọ wá o. Ìmí nínú yín, wèrè ní, ìkà níyìn. À ń rí oríṣiríṣi example wọn náà lórí social media. Ah, olórí ibú ni wọ́n. Ẹ good nínú pé kẹ́ ẹ yí nǹkan mọ́kùnrin lórí bíi wèrè bíi wèrè. Ẹ good bàjẹ́bàjẹ́. You are so good, you are love, you good. Ah, ẹ ní kinní kan, ẹ ti mú àwọn ọmọ yẹn, ẹ ti cook àwọn nǹkan tí bàbá wọn ò ṣe, ẹ ti cook ẹ̀ sínú ọpọlọ wọn, ẹ ti manipulate wọn. A rí wọn lórí social media. There are àwọn example méjì mẹ́ta kan wà lórí social media tí mo lè fi ṣe example tá a dẹ̀ mọ̀.
Ẹ ti twist orí wọn, ẹ ti ṣe kinní kan. Nǹkan tí bàbá wọn ò ṣe lẹ̀ ní bàbá wọn ṣe, ẹ̀ṣẹ̀ tí bàbá wọn ò ṣẹ̀ lẹ̀ ní bàbá wọn ṣẹ̀, nǹkan tí bàbá wọn ò ṣe fún yín lẹ̀ ní bàbá wọn ṣe fún yín. Ah, you know your father is a violent man, he was beating me. Even gbà tán bá fọwọ́ kàn yín o, tán bá fọwọ́ kàn yín o, just because you want to destroy the father and mother relationship that they have between each other, ẹ wá máa cook up orí burúkú, ẹ cook up ẹ fún àwọn ọmọ yín tó dà kán lè hate bàbá wọn. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣebí fídíò kan ló go viral lọ́jọ́ wo tí mò ń wò ń bí, tọ́lọ́pàá tó wọnú ilé tí ọmọbìnrin yẹn, most especially ṣé ti ráwọn obìnrin tó wà ní Europe yìí, olórí burúkú lọ́pọ̀lọpọ̀ nù wọn. Sorry, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, sorry. Mo ti ń favour àwọn ọkùnrin, mo ti ń bú àwọn ọkùnrin látara, ẹ jẹ́ ń bú àwa náà díẹ̀, ẹ má bínú. Just because you believe that you have the power of calling the police 999 999, ẹ ti pọlọ́pàá 999, ó máa ń gùdù sí yín lọ́wọ́ bàjẹ́ láti tẹ 999. Ẹ ti tẹ 999, "Hello, he's doing this," kìnnìkan kìnnìkan. Ṣe bẹ́ẹ̀ nìkan náà rape tó ń pariwo, "Oh my God, he wants to rape me, he wants to rape me," tá a rí lórí live chat tó ń jọ ń bára wọn jà. We have seen so many different cases like that. Kò sí anybody tó fọwọ́ kàn wọ́n. Wọ́n á dẹ̀ parọ́ rape mọ́kùnrin débi tẹ́ pé ọkùnrin yẹn tá a fi kú sẹ́wọ̀n. Obìnrin míì báyìí, ah, èmèrè ni wọ́n. Wọ́n mọ̀ pé kí ni wọ́n mọ̀ pé nílùú yìí, ọlọ́pàá máa ń favour obìnrin ju ọkùnrin lọ. Ọlọ́pàá ó ṣe kí ni, ó máa ń favour obìnrin ju ọkùnrin lọ. Wọ́n á dẹ̀ parọ́ mọ́kọ wọn, wọ́n á dẹ̀ pọlọ́pàá fún un. Àwọn yẹn náà dẹ̀ work wọn out. Tó bá wáyá, wọ́n á máa pariwo single mother olórí burúkú káàkiri. Ẹ kó sì dànù. Ṣebí fúnra rẹ̀ ló pọlọ́pàá kó o ní kó wá kó ọkọ ẹ̀ kó ní kó bẹ́ẹ̀ lé bọ́ síta? Kí ló wáá fa agirigo single? Ah, ó fi mí sílẹ̀, single mother. Ó rí bí obìnrin kan báyìí tí mo rí tọkọ ẹ̀ wà lórí bẹ́ẹ̀dì tá a rí tó trend ní some few months ago àbí few weeks ago, tọ́lọ́pàá ní pé kó dìde lórí bẹ́ẹ̀dì, tí yẹn sọ pé tó ní ẹ pé council house yìí o, ó ní council house yẹn, ó ní, "This council house belong to me, your name is not on the council house." Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi òyìnbó náà, ní kí yẹn bọ́ síta kó wọṣọ pé, "You don't have the right to be here, come and be going, ó yá, pack your bag." Ó rí bí irú Abdulateef Lawal yẹn ni. Irú Abdulateef Lawal yẹn, tó bá jẹ́ pé irú kínní ni tí Lizzy Anjorin bá fẹ́ lè bọ́ síta, ó kàn máa pọlọ́pàá ni. Tó bá ti pọlọ́pàá, wọn á lè bọ́ta within 2 minutes nígbà tí èso ń ló nílé. Tó bá ti pọlọ́pàá báyìí, wọ́n like ọlọ́pàá yẹn gan. Wọ́n á máa gbọ́, "I am a single mother o." You are not single. It's not easy to be a single mother, but you did it yourself. You made yourself, you turned yourself into a single mother. I am not saying that you should stay in a violent relationship. Tọkùnrin bá ná ẹ wò ó, kó tó nà ìyá ẹ pa, gbé báàgì ẹ, tètè máa lọ. Ìyẹn nìkan ni. Bọ̀ṣẹ́ rí mi nínú yín, orí burúkú tẹ́ ẹ fẹ́ ṣe, kò ń ṣe pé ẹ wà happy nínú relationship tẹ́ ẹ wà bò, ojú kòkòrò, ẹ fẹ́ ṣe orí burúkú níta, ẹ fẹ́ lọ ranjú ràn, ẹ fẹ́ wá nǹkan tí ò sọnù káàkiri, ẹ fẹ́ lọ máa mú èlé kẹ mú èlé mélè kẹ mú àtàmú àtàmọ̀ mọ́ yẹn mọ́ yẹn mọ́ yẹn. Òun ló ń sọ mí nínú yín di single mother. Oh yeah, oh bọ̀bọ̀ yẹn, ìgbà tí mo kọ́kọ́ meet ẹ̀, ó good gan, okó ẹ̀ tóbi, àmọ́ okó ẹ̀ ò tóbi mọ́ sí i torí o ti lọ taste okó tó tóbi ń ta. Kí ni ìwọ náà wá dé di okó tó tóbi? Ṣé bí okó ọkọ ẹ normal ní báyìí ló ṣe rí ńgbà tó pàdé ẹ̀? Ó wá ṣiṣẹ́ aṣẹ́wó lọ, ló kọ̀ pàdé bọ̀dá kan títí tiẹ̀ o mọ̀ tó rí bíi oko bàbá Ìjẹ̀ṣà ní ńlá báyìí, irú size báyìí, ló wá bọ́ síta. Ẹ lọ ẹyin ọ̀ẹ́ wò ó, kò tiẹ̀ kí ń gbòmí ọlọ́mọ kíní kan bọ́ tí wọ́n ló lọ taste nǹkan tí ò yẹ kó taste, tó fi di pé ó end up pé kò máa gbò ẹ́ mọ́, because tó bá rọra jẹ́ normal size irú tínrín báyìí tó o ti ń gbà látọjọ́ yìí, ó lọ rọra jókòó sí díẹ̀. Ṣé o mọ̀ pé ò ní mọ difference ipò ké pé ìkan tóbi jù kan lọ? Àmọ́ rọ́ ni wọ́n wá sọ pé yẹn ń pa àwọn di single mother. Kì í ṣe pé ẹ di single mother nítorí pé ẹ fẹ́ di single mother. Ẹ di single mother nítorí pé ẹ fẹ́ bà ayé ara yín jẹ́. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ bà ayé ara yín jẹ́ ni, because you see your friend, they are doing it, so you too, you want to test it. Somebody said here in Europe is even worse, most especially those women that marry guy that doesn't have paper. Ah, àwọn yẹn, ẹ wo, ẹ má jẹ́ àsọ yẹn. Ṣé kí wọ́n á sọ yẹn? Ẹ má jẹ́ àsọ yẹn. Ẹ má wulẹ̀ jẹ́ á lọ bí yẹn. Ah, kí n má parọ́, ẹ̀yin obìnrin kan burú, ìyà ń jẹ ọkùnrin nílùú yìí o. Ah, ìyà ń jẹ wọ́n o. And that is why you see a lot of men, they are going to Nigeria láti lọ mú yàwó wá. Èyí tẹ́ tún máa lọ Nàìjíríà, tẹ́ tún máa lọ mú yàwó wá yẹn, ó tún rí bí ìgbà tẹ́ kóra yín kúrò nínú from fry pan to fire ni, ẹ tún lọ ń kó bára yín ni, torí àwọn eléyìí tẹ́ lọ mú láti Nàìjíríà yẹn, àwọn yẹn gan tó ń worse.
Àwọn yẹn gan tún wọ wèrè gan, àwọn yẹn tún ṣe èrè lórí. Ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa. No relationship is perfect. Look, I have had my own share of it. Is it easy? 17 good years I have been with my husband. Alone, we have had that sweet part of it and we have had that difficult part of it. And here we are today. There was a time. Á pè mí lórí fóònù. "Hello, kíní kan, we are dating kíní kan." Mo ní kí ni ká wá ṣe báyìí nítorí Ọlọ́run? Kí ni kí n ṣe? Màá máa wò wọ́n. Tó bá pé mo ti rọra gbé báàgì mi gbà yẹn, tí mo ti gbé báàgì mi, tí mo ti ní, "Do you know what, olórí ìwọ man yẹ crazy," tí mo ti lọ, I will be a single mother today. Sometimes you have to endure. Ẹ mọ̀, ìgbà kan wà tó jẹ́ pọ́kùnrin máa ṣe, wọ́n máa ṣe gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àfi tó ò bá mọ̀ nìkan ni. Mo sọ́rí o, ọkọ ẹ̀ ó ń cheat. Àfi tó ò bá mọ̀ nìkan ni. Wọ́n máa ń láwọn stage yẹn nínú life wọn tó jẹ́ pé wọ́n máa ṣe, wọ́n máa ṣe, ó kàn rìn lọ náà ni, ó kàn rìn lọ for few minutes, tó bá yá wọ́n á tún rìn padà wá. But ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kí n lè endure time ìgbà tó bá rìn lọ yẹn. So ìgbà tó bá rìn lọ yẹn, wọ́n á pé okay o, ó ti lọ, ah, ẹ 50-50 la máa jọ ṣe. Bí wọ́n náà ti lọ, bí wọ́n náà bá fẹ́ lọ, tó o bá fẹ́ lọ, ẹjọ́ lọ, ẹjọ́ lọ papọ̀, kẹ́ẹ̀dẹ̀ ẹjọ́ padà wálé. But irọ́ ni. A lot of single mothers could have avoided it. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ single mother, wọ́n lè wọ́n sórí bàbá tó bí wọ, ó ṣerú nǹkan tọkọ ẹ̀ ń ṣe nísìn. Popsi mi, ah, kí popsi mi kó tó kú, ó sì fẹ́ ọmọ 30 years old. Ó dáa, mo ti gbọ́. Ọkùnrin tó o bá ti lówó lọ́wọ́, tó o fine, ọmọ máa kú fún ẹ. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ọmọ máa kú fún ẹ toró o fine, ó dẹ̀ lówó lọ́wọ́. Ah, owó wà. Hello, money dey, money speaking, owó wà. Kí ló dé tó rò bóyá ọba bàbá wa Lámídì nìbàdàn, kí ló dé tó rò bóyá àwọn ọmọbìnrin fi, because wọ́n rí pé báwọn ò ní ní problem ní owó wà. Ṣé nígbà tí wọ́n tó o bá bí ọmọ ẹ, ìgbà tí wọ́n tó o bá bí ọmọ fúnrú bàbá yẹn, ó ti mọ̀ pé inú ilé tọmọ yẹn máa gbé, ó ti wà ń bẹ̀, everything, oúnjẹ tó máa jẹ ti wà ń bẹ̀. Who cares? People don't care about àwọn èèyàn tiẹ̀ care nípa kinní kan pé kinní kan pé kinní kan love wèrè kan ẹni mọ̀. Àwọn ìgbà kan wà ó máa ṣe bẹ́ẹ̀, ìwọ ṣáà ní sùúrù kó máa wò. I remember then, my mother-in-law is a wonderful woman, honestly speaking. I remember then my father-in-law will call me on the phone. Á dẹ̀ sọ wá ní, wò ó, kò sí anybody, nobody, only you and only you will know. My father-in-law will say it. May his soul rest in peace. My mother-in-law will say the same thing. A ní wo, obìnrin máa ń ní sùúrù ni. Àmọ́rọ́ ni wò ó sórí jẹ́ nsàn kan fún ẹ, tó o bá ti ní ìyá tí wàá tọkọ ẹ tẹ́ jẹ kan rárá ní one stupid misunderstanding tán wá ní ó yá gbé báàgì, ah, kó ń bẹ̀, kó ń ṣe ìyá gidi. Mo rántí ìgbà yẹn báyìí, mo máa ń wò pé ní sùúrù, ṣé is this my mom or what is going on exactly? My mom will tell me, she will say, "Nancy, má worry ní tí ẹ jàre o, bàbá ọkọ mi má dáhùn o." That is how a mother is supposed to act because they don't want you to end up being a, bí mo ṣe wà, mi ò lè, mo ń fi gbogbo ẹnu sọ ni, mi ò lè end up being a single mother. Kò lè work. Àmọ́ràn ni, ah, mo rí o. Can you believe it? Can you just believe that? I grew up in this country and I can decide to act British if I want to. Ọlọ́run, àwọn boys dẹ̀ sùn. Ah, lọ wo fáìlì mi. Lọ wo fáìlì mi. Àwọn boys sùn lọ mẹ́rin. Ọlọ́run. Ah, àwọn fine fine boys. Mo ti rí àwọn couple of ex mi tán post sórí Facebook rí náà. Mo kò máa ń rẹ́rìn-ín ní pé à ń sọ kí ni kí n wá ṣe ìyá wèrè ni kí n ká wá ṣe pẹ̀lú yẹn ní ẹ̀sìn. But you will end up being single. Ṣó o dẹ̀ rí wọ́n ní wèrè tó o mọ̀ ó better ju wèrè tó o mọ̀ lọ. Hello? Ó better. Eh? Ó better. Kí ni?
Sórí wọn máa sọ fún ẹ, wò ó ha orí ò tiẹ̀ pé ó jẹ́ lè dànù, wèrè ni wọ́n o, wọ́n fẹ́ kó o lè dànù, àwọn dẹ̀ máa grab ẹ ní. Má jẹ́ kán máa tàn ẹ́. Bí mo ṣe wà, mi ò ń kọ́ rẹ̀, mi ò lọ́rẹ̀ẹ́. Life mi simple bàjẹ́. My shop, my house, my husband knows it. My shop, my house. Àtàwọn ọjọ́ tá a bá lọ fún dinner, mi ò ráyè rìn rádaràda òṣì. Mi ò kọ́ rẹ̀ wèrè, àwọn náà máa bá yí ẹ̀ jẹ́. Ẹ wàá gbọ́, ah, ó rí, ah, Mercy ti fọkọ ẹ̀ sílẹ̀ o, ó rí ọkọ ẹ, ọkọ tiẹ̀ náà ẹ, ó kàn bọ́mọ kan cheat lásán pé bóyá ìgbà tó wà ní period pé kó nǹkan sáré ṣe kíni, kó nǹkan ṣé ìwọ náà lè máa jẹ rice lójoojúmọ́ ni. Ó kàn dẹ̀ wò pé òkè jẹ́ kí nǹkan tiẹ̀ sáré jẹ rice ló kàn sáré ṣọwọ́ kan, ó dẹ̀ fucking jẹ́ kórí ẹ pé. Bọ́dà Henry nìyẹn, mo mọ̀ wọ́n bàjẹ́ bàjẹ́, mo mọ̀ ìyàwó wọn, èèyàn yẹn ní ẹlẹ́ni, and they have beautiful home, they have beautiful children, beautiful family. Àbí wèrè lẹ́jọ́? Àwọn ìyá kan wá jókòó sí yín lórí Facebook, wọ́n á ní kò dáa kẹ́ ẹ lọ́kọ. Ẹ̀yin náà wá máa gbogbo yín wá di husbandless kalẹ̀ lórí Facebook. Ní in fact, nínú group yẹn, ẹ̀yin ò tiẹ̀ lọ́kọ tiyín because they are teaching you nonsense, teaching you nonsense. Common sense is not common for a lot of people. Wọn ò mọ bá ṣe ń ṣèké ọkọ, wọn ò mọ bá ṣe ń tọ́jú ọkọ. Ẹ̀yin mi mọ̀ gbó lẹ́nu ni. What you talking about though? Èmi no, we can decide to do that as well. What you talking about though? Fuck you. Ó dẹ̀ fẹ́ rí ilé ọkọ gbé, ó ti rí gbé náà ni, àbó ti rí gbé. We are Nigerians. Stop applying, "Oh, we are in Europe o, you know, lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn." Wàá end up single. Kò yẹ o máa single for the rest of your life náà ni, and you will not know it nígbà tó bá ń ṣe yẹn o. Má worry, fún ní 10 years time, ìgbà yẹn ni wàá wá rò pé, ah, ilé ayé ò bá dẹ̀ má rí báyìí o, ò bá dẹ̀ má sí nírú situation báyìí báyìí o. Èyà ìwọ ló fọwọ́ ara ẹ bá ayé ara ẹ jẹ́, kò ń ṣe anybody ló bá ayé ẹ jẹ́, fúnra rẹ ló cause ẹ̀. You caused it yourself. And there are lots of single women there. I can understand those ones that are going through domestic violence, those ones that are going through emotional abuse. Àwọn yẹn yàtọ̀. Àmẹ́yìn kan wà tó jẹ́ pé fúnra ara yín lẹ máa ń fọwọ́ ara yín fà á. Kò ń ṣe pé kínní. Emotional abuse is a different thing. Domestic violence is a different thing. Don't stay there. Move away from it. Because tó bá dọjọ́ kan, ó máa end up pa ẹ́ ni, á kàn pa ẹ́ dànù. Those ones are different. But emotional torture and all of that, those ones are different. But àwọn kan wà, irọ́ ni, aṣẹ́wó tí wọ́n gan fẹ́ ṣe ló jẹ́ kó o di single. Ó dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ̀ o. Ó dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ̀. Mi ò tí for the past bíi 6 years now, we have not had any silly argument or kíní kan náà dandan. Ìgbà kan máa wà tó o máa go through it in your relationship. Every relationship needs to go through it. It will only make you stronger. Ó máa jẹ́ kí bond yín kó wà more stronger. Ẹ má kàn wá máa take advantage of what is happening at that moment in time, kẹ́ ẹ máa fi ṣorí ibú, kẹ́ ẹ máa fi bayé ara yín jẹ́. Don't destroy a man, and men, you too, don't destroy your woman. Look after your children. Don't be a Lawal, Abdulateef Lawal. Don't be a Abdulateef Lawal, irresponsible man tó jẹ́ pé ó ń dúró kó kọ́kọ́ róúnjẹ jẹ lọ́wọ́ obìnrin kóun tó jẹ fúnra ara ẹ̀. Obìnrin ṣiṣẹ́ sílẹ̀. Ah, Ọlọ́run ọba, má má gba Sátọ̀dé, má gbé adé orí mi fóbìnrin. Obìnrin ṣiṣẹ́ sílẹ̀, ó wá fi ń bọ́ ọkùnrin. How do you expect irú ọkùnrin bẹ́ẹ̀ kó lè sọ̀rọ̀? Ẹ jẹ́ ká give kudos to fún àwọn ọkùnrin tó jẹ́ pé nínú ilé wọn, àwọn náà ń san rent. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀, òun ló ń san rent, òun ló ń san everything. Ó kàn máa sọ fún ìyàwó ẹ̀ pé bóyá bó bá fẹ́ sanwó Sky san, tó bá wọn ẹ̀ san, but oúnjẹ ọkùnrin. Ah, Ọlọ́run ọba, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má jẹ́ kọ́ ọmọ mi kankan kó pàdé ọkùnrin bí olórí burúkú. Jọ̀ọ́ o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o. Ọkùnrin dáadáa, ọkùnrin tó máa ṣìkẹ́ ìyàwó, tó máa múnú ìyàwó dùn, tó máa mọ the meaning of. Do you know we are still going to have another show tá a máa, do you know the meaning of ipe ènìyàn jẹ́ ìyàwó? Ó jẹ́ ìyàwó ẹ̀, she is not your slave.
Respect her, love her. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí tí obìnrin tó bá fẹ́ obìnrin, tínú obìnrin yẹn tó bá dùn, you can even do your ṣìnà tó fẹ́ ṣe gan, tó o máa ṣe, tó o máa ṣe, tó jẹ́ pé obìnrin yẹn gan tí ò tiẹ̀ ní ráyè tiẹ̀. Àìmọye ṣó ráwọn ọkùnrin tó máa ń ṣe ṣìnà jù, àwọn eléyìí tó máa ń nice nínú ilé yẹn ni. Ah, wọn ò fi ìyàwó wọn ṣeré àtọ̀, wọn lovely gan nínú ilé, very sweet and lovely in the house, in fact, amazing to the core. Wọn kì í fún ìyàwó wọn lára, àwọn náà dẹ̀ ṣe ṣìnà jù. Tó bá dẹ̀ rí bí ìyàwó wọn bó ṣe máa ṣe kẹ́ ìyàwó ẹ̀ rè, á máa lovely sí ìyàwó ẹ̀. Kó irú wọn yẹn, wọn ò bí ẹ dáa kó o jẹ́ side chick kó go. Ó máa sọ fún ẹ ní pé ọjọ́ tó o bá ti jẹ́ side chick, ọjọ́ tíyàwó mi bá ti mọ̀ ń pa èmi àti ẹ, gbàgbé, ó ti finish, we are done and dusted. Ah, customer ti dé, àwa ti ń lọ nìyẹn o. I hope you've learned one or two things. Ah, mi ìtìlẹ̀kùn gan. No, mo tiẹ̀ ti sọ́tọ̀. Mo tiẹ̀ ti sọ́tọ̀. I hope you've learned one or two things from the chat that I'm having this morning. Tẹ́ bá ti learn one or two things, let's show some love. Ẹ̀ á tún máa padà lọ́jọ́ mi. Àwọn customer ti dé, àwọn àdéhùn máa lọ nìyẹn tí. Oh, you look lovely. Okay, ẹ̀ ń watch ẹ̀, yín gan watch ẹ̀. Ẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́.
Mo ṣẹ̀ ń lọ.
Ẹ jẹ́ n tètè jápa. So thank you very much for watching. God bless you. Make sure you share it into people's inbox, okay? Kò ń ṣe everyday làwa máa máa jàǹbí. Ẹ jẹ́ kán mọ̀ pé àwa báwa ṣe wà, àwa yàtọ̀, olú ayé ọmọ gangan gan. Ẹ understand? Ẹ sọ fún mọ́mísí wọn pé mo ní kán wá ṣe irú chat báyìí.
Yóò fò.
Wọ́n ní yóò fò níyìn. Èmi kàn mo sọ bẹ́ẹ̀ o, orí social media mo ti rí. Ẹni kan wá fún wa nírú chat báyìí. Ẹ má máa lọ síbi tán ti ń sọ fún yín pé kò dáa kẹ́ ẹ lọ́kọ, wípé olórí burúkú lọkùnrin. Ọkùnrin ò kì í ṣe olórí burúkú, o gbúdọ̀ ládé orí. Mummy tó wà ń bí good example of a good wife ni wọ́n. Àwọn àtọkọ wọn, mo ti mọ̀ wọ́n látàyè alálùmọ́lẹ̀, látàgbàlá àtúrà tá a ti wà ń gbà yẹn, ó ní mo ti mọ̀ wọ́n. Ò á máa ń ṣèké ọkọ wọn ni. Ẹ má lọ bí tán ti ń sọ fún yín pé it's not good to have a husband yo. Ẹ máa fọ́ létí. Tó bá fún yín, tó bá wù yín kẹ́ ẹ lọ ra take away food fún. Men love to eat food made by their wife. Take away food lórí irọ́. Àwa ti ń lọ nìyẹn o. Ẹ jẹ́ ká máa lọ. I'll see you later. Bye.